أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. الحمد لله الذي أنزل كتابه الكريم هدى للمتقين وعبرة للمعتبرين. وأحمده تعالى على آلائه، وأشكره على نعمه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أحياها بكتابه القلوب وزكاها النفوس، هدى به من الضلالات، وبصر به من الغاويات، وذكر به من الغافلات النفوس. وأشهد أن نبينا وحبيبنا محمدا عبده ورسوله الذي كان خلقه القرآن، فالصلاة والسلام عليه وعلى آله وأصحابه والتابعين ومن تبعه بإحسان، ورضي الله عنه ورضوا عنه وسلم تسليما كثيرا. أما بعد، فاتقوا الله تعالى واشكروه على ما من عليكم إذ بعث فيكم رسولا من أنفسكم يتلو عليكم آياته ويزكيكم ويعلمكم الكتاب والحكمة. ومن آياته الذي يتلو علينا واجتنبوا أكل الربا ومن يأكل أو يأخذه لا يستطيع يثبت على الأرض ولا يستطيع جلوسا، يتلفت يمينا ويتلفت شمالا كالمصروع والمجنون. وقيل: من هؤلاء؟ هؤلاء هم أكلة الربا، وهذه علاماته أثناء خروج من قبوره يوم البعث والنشور. وقال الله تعالى في كتاب الذي لا يمسه إلا المطهرون: الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس، ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا، وأحل الله البيع وحرم الربا. فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف. وقال الله أيضا: ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون. فإذا بعث الله الناس يوم القيامة خرجوا مسرعين إلى أكلة الربا، فإنه يقومون ويسقطون كمن يقوم مصروعا، كما قال صرحا، لأنه لما أكلوا الربا حراما في الدنيا أرباه الله في بطونهم حتى فيهم كلما أرادوا النهوض يسقط، ويريدون لأسراه مع الناس فلا يقدرون. صلى الله وسلم عليه.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ọba tó tún sa èmi àti ẹ̀yin lẹ́sà, tó ní kí a máa bẹ nínú ẹni tí jimá tòní tún bá láyé. Àánú Ọlọ́run la rí gbà, ó sì kà wá mọ́nú ẹni tó ṣẹ̀ṣà rẹ̀ ni. Ẹ̀sà tó wá sà wá, tó ní ká lálàáfíà, tó wá jẹ́ ká mọ̀ wípé ẹnìkan ló dá wa, lọ́sẹ̀dá wa, pé ẹnìkan ní fáktọ̀ bá a ṣe wà ń bí, bá a ṣe wà láyé ń sìn. Kì í ṣe gbogbo èèyàn ló ronú gba bẹ́ẹ̀ wípé ẹnìkan ní onísábàbí wa tá a fi wà láyé. Ẹni tó sì jó sábàbí bá a ṣe ń bẹ láyé tá a fi mí lọ́wọ́lọ́wọ́ náà ní Allah. Gbogbo èèyàn kó ronú bẹ́ẹ̀. Ọba tó wá ní ká wò ronú bẹ́ẹ̀, tó wá ṣẹ́wà kù sójú ọ̀nà Islam, kì í máa sọ ọgbọ́n wa jàmá, kì í sì ṣe mímà ṣe wa. Àánú Ọlọ́run la rí gbà èmi àti ẹ̀yin. A máa rí lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹlòmíì á ní ohun tẹ́ ń ṣe wu òun, ṣùgbọ́n Ọlọ́run ò yọ̀ǹda fún un. Ó gbìyànjú, Ọlọ́run ò jẹ́ ó rí ṣe. Ẹlòmíì fẹ́ ṣe gbogbo bọ́lọ́ ń ṣe lakalẹ̀ àti tó fi rán ànábì Muhammad sí wa, kò tiẹ̀ lérí kàkà sínú ẹ̀. Ọba tó wá ní kémi àti ẹ̀yin ká máa rí ṣe, ọpẹ́ lámà máa dúpọ́ lọ́hùn. Kò mà sínú ọgbọ́n wa lẹ́nu jẹ́jọ́ sóní, Ọlọ́run ló máa yí òjò tọrọ tilẹ̀ ti fi mu. Ọba tó wá kádàrá kémi àti yín ọmọ mi ká sì tó máa mì lórí ilẹ̀, àdàpẹ́ fọlọ́run ọba náà. Alhamdulillah, ọpẹ́ ni fún Ọlọ́run ọba tí ó ṣẹ̀dá gbogbo nǹkan, aláṣẹ ansala kitabahu al-karima, ọba tó sọ tírà rẹ̀ tó lápọ́nlé jùlọ nínú gbogbo àwọn tírà, ọba tó sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad láti wá fi jíṣẹ́ fún gbogbo àgbáláyé. Àwọn tírà tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run ó níye, ṣùgbọ́n kò sí èyí tó ní àpọ́nlé tó Al-Qur'an. Gbogbo àwọn tírà yòókù ó ní àwọn èèyàn tọwọ́ bọ̀ láti ṣe sí bó ṣe wù wọ́n tí ó fi bá òfin tiwọn mu, ṣùgbọ́n Al-Qur'ani kò ṣeé tọwọ́ bọ̀, kò ṣeé yí padà, kò ṣeé mú kó bí Ọlọ́run ọba ṣe bó ṣe gbé kalẹ̀. Ó sì wá ṣe Alukurani ní ìwé kan tó ní àpọ́nlé, tó ní ọlá jùlọ. A rí wípé ní tá a bá to gbogbo òwe jọ, a gbọ́dọ̀ mú Alukurani ká gbé sísàlẹ̀ ká wá tòwe lọ lórí. Alukurani ó máa wà lókè gbogbo òwe ni. Àwọn míín rí ìwé wọn tí wọ́n pè ní ìwé tọ̀dọ̀ tí wọ́n pín débi wípé ní wọn a máa dúró lé lórí, kò sára tí wọ́n fi dá, ṣùgbọ́n Alukurani ò ṣeé ṣe bẹ́ẹ̀. Tá a bá wò ó láwọn àsìkò ọdún kan sẹ́yìn, arákùnrin kan ó mú Alukurani kẹrẹ yìí, ó mú ọ da alukọ́ọ́lì kìlẹ̀ lórí, ó mú bàtà, ó kó bàtà bó gbogbo nǹkan ló ṣe sí ara Alukurani. La ilaha illallah. Kó yí padà kó máa lọ, ó sì ṣubú lulẹ̀, ó sì padà di crab alákàn. Ó dẹ̀ yí padà, gbogbo ara rẹ̀, ọmọ ní ká sì yọ gbogbo ara rẹ̀ pátápátá. Alukurani yìí ṣe ìwé kan lásán, ìwé pàtàkì ni tá a gbọ́dọ̀ pọ́nlé. Ọ̀dọ̀ wa ń bí ìlà àti pọ́nlé, ibi ó ti wá àwọn á máa pọ́nlé. Ọ̀dọ̀ wa ló ti jẹ́ sí pé ní a máa da kọjá ibi ó ti wá, wọn yìí gbé sọ̀rọ̀ kalẹ̀, àwọn máa gbé síbi tó ga ni. A sì rí i pé níjọ́ òun tá a bá lọ́dọ̀ àwọn bàbá wa jọ òun, Bí a bá fẹ́ ka Alukurani, wọn á láà fẹ́ sọ Alukurani kalẹ̀. Kì í ṣe kíkà tí wọ́n fẹ́ kà yẹn ní ike bí ó ṣe wípé ní ibi tí wọ́n gbé sí, wọ́n fẹ́ sọ kalẹ̀ láti òkè. Kì í sì ṣe wípé kíkà dandan kan náà ni wọ́n kà. Wọ́n ti gbà pé báwọn ṣe sọ kalẹ̀ tí gbogbo ẹ̀tọ́ wà ń bẹ̀ tó rí báwọn sọ kalẹ̀ yẹn, bùkátà ẹ̀ ti di ya, ó sì di ya náà. Ẹ jẹ́ káwọn náà padà sí ìpìlẹ̀, ká padà sí bí Islam ṣe wá. Kùránì wá jẹ́ àpọ́nlé bákan náà, huda lil muttaqin, ó sì jẹ́ ọ̀nà àmà fún gbogbo àwọn olùbẹ̀rù Ọlọ́run. Bákan náà, wa ibrata lil mutabirin, Alukurani tẹ́rí yẹn, ó sì jẹ́ òye kan fún gbogbo àwọn olóye ayé. Gbogbo àwọn olóye ayé yányá, wọ́n tọ́ bọ gbogbo òwe nínú, ṣùgbọ́n Alukurani ò ṣe tọwọ́ bọ̀. Alukurani kan ó ní ìwé kan tá a máa kà lọ, tá a máa kà lọ, tá a máa kà bọ̀ tí ò sì ní sú ni. Tọ́yẹ pé tá a bá tó dáàyè ní, a máa wo ibi àṣemọ́sí kan kínní rí, a máa ka àwọn ọ̀rọ̀ míì tá a máa wo ibi àjọ mo ti ń ka Alukurani ní ìdíbi rí o, a sì débẹ̀. Ọlọ́run ni ò gbé ìdáyà wa lọ bẹ̀. Àsìkò tó wù kó gbé ìdáyà wa lọ bẹ̀, òun la rí nàrí yẹn. Alukurani jẹ́ òye fún gbogbo àwọn olóye ayé. Wàrà ọmọtán, ó sì jẹ́ ìkẹ́. Ìkẹ́ ni Alukurani jẹ́ fún gbogbo àgbáyé pátápátá. Wà maw'izatan lil mu'minin. Bákan náà ni Alukurani ta wí, ó jẹ́ ìkìlọ̀ fún gbogbo àwọn tó gba Ọlọ́run ọba gbọ́. Wà nubarrisa lil muhtadin, ó sì jẹ́ àwòrán kan tàbí tí èèyàn máa gbára lé tí ó jẹ́ ìtọ́sọ́nà lọ síbi oríire. Wọ́n sì fa olè máa fi suduri alamin. Bákan náà, Alukurani taari tá à ń wí, tá à ń sọ ń pa rẹ̀ pé Ọlọ́run bá fi rán ànábì Muhammad sí wa, ó jẹ́ ìwòsàn kúrò níbi gbogbo nǹkan tí ń bẹ nígbà àyà ọmọ ẹ̀dá, gbogbo àwọn ẹrù ńláńlá tí ń bẹ nígbà àyà ọmọ ẹ̀dá. Alukurani jẹ́ ìwòsàn fún gbogbo àrùn pátápátá. Òun ni Alukurani ń wòsàn. Kò sí nǹkan tí ò lè wò àfẹntí ọba lọ́lọ́run ọba ò tó wò. Bákan náà, hamaduhu ta'ala ala alaihi, a máa dúpẹ́, a máa yìn Ọlọ́run ọba tó ga jù tí ò sí nǹkan kan tó ga tó nínú gíga má. Àyìn Ọlọ́run ọba náà bí ò nìkan náà ni wá sí kúrú hala nihamihihi. A sì dúpẹ́ fún Ọlọ́run lórí ìdẹ̀ra ńláńlá tó ṣe lémi àti ẹ̀yin lórí. Ìdẹ̀ra àkọ́kọ́ ni kó fún wa ní àlàáfíà. Ìwà fún wa ní àlàáfíà, ó wá jẹ́ ká mara wa yí pé ká jọ pé Islam la máa ṣe tá a jẹ́ mùsùlùmí. Fẹ́ntọ́ bàbà tó juwọ́ ju sẹ́lẹ̀ fún Ọlọ́run, tó sọ mí ti ara ẹ̀ fọlọ́run, tó gbà pé àwọ̀ ilé ayé yìí níjọ́ kan, gbogbo tá a rí àkójọ ń bẹ̀ á padà dálẹ̀ níjọ́ kan náà ni tí ò ní sí nǹkan kan lọ́wọ́ wa mọ́. Wa ashhadu an la ilaha illallah. A sì jẹ́rìí wípé Ọlọ́run ọba, ọba àlékè ọlá yìí, wípé ọba àṣọ ni, ọba tí ò pé méjì, tí ò pé mẹ́ta, tí ò sí alágbára bí rẹ̀. Kò sẹ́ńtà tó lè fi sọ pé iṣẹ́ ilé yìí dàbí tọlọ́run. Gbogbo àwọn tá a pè lálágbára láyé, àwọn máa sùn, wọ́n máa jẹun, ṣùgbọ́n Ọlọ́run sọ wípé ó kiri ẹ̀ wípé la ta'usuhu sinatu wala nawm. Ọba tí ò ní tòrùgbé débi kó sùn, ọba tí ò bímọ tí sì ń fún wa lọ́mọ, ọba tí ò lówó ná tí sì ń fún wa lówó, ọba tí ò nílé gbé tí sì ń kọ́lé fún wa, ọba tí ò ní aya fẹ́ tí sì ń fún wa láya, ọba tí ò lẹ́bí, tí ò lára, tí ò lẹ́ni kankan, tí ò sí àpèjúwe Ọlọ́run. Wahdahu la sharika lah, kò sórogún pẹ̀lú Ọlọ́run ọba náà. Hayaha bi kitabihil quluba. Ọba tá a wí, ọmọ yìí ọkàn èmi àti ẹ̀yin, ó sọ wá di alààyè pẹ̀lú ìwé tí ó jẹ́ sí wípé ní kò sí tó dàbí rẹ̀ máa ná gbogbo ìwé tí ń bẹ, kò sí ìtọ́lọ́lá tó. Ọlọ́run ọba fi yí ọkàn èmi àti ẹ̀yin. Wasaka nufusa. Bákan náà, ó sì fi sí àfọ̀mọ́ ọkàn wa kúrò níbi àwọn nǹkan tí kì í jẹ́ kí èèyàn ó jèrè iṣẹ́ tí èèyàn bá ṣe lọ́dọ̀ Ọlọ́run. Ó fọ̀ wá mọ́ kúrò níbi àwọn nǹkan ẹ̀gbin, ìwà èérí. Huda bihi minan dalalati. Bákan náà, Ọlọ́run ṣe ó ṣe Alukurani ní ìmànà. Ọlọ́run ló ṣe Alukurani ní ìmànà kúrò níbi ojú ọ̀nà àná. Wà basara bihi minal gawiyati. Ọlọ́run ṣe Alukurani ní ìrìnà kúrò níbi ìfọ́jú. Ọlọ́run ṣe Alukurani bẹ́ẹ̀. Wàdàkàrà bihi minal gafulati minal gafulati. Ọlọ́run ṣe Alukurani pé kó jẹ́ ìrántí fún wa kúrò níbi ìmọ̀ fọ́núfọ́ra, ìmọ̀ gbàgbé ara ẹni pé a máa wọlé ayé ńjọ́ kan, a sì kúrò níbẹ̀ ńjọ́ kan. Ọlọ́run ṣe Alukurani ní tí ó máa rán wa létí, tí ó máa pè wá lọ síbi wípé ẹ má má sàsọpara, orí ìrìn àjò lẹ́ máa wá. Inú ìrìn àjò yín tẹ́ ẹ̀ ń rìn lọ́wọ́lọ́wọ́, ẹ̀ ń rìn lọ náà nìyẹn o, ẹ̀ ń rìnrìn àjò yín lọ nìyẹn o. Ìrìn àjò ayé yóò dópin ńjọ́ kan tẹ́ padà bọ́ sínú ìrìn àjò míì. Alukurani ó ń jẹ́ ìrántí débẹ̀ pé kúrò níbi ká má fọnú fọ́ra minalika fúláàtì nufusa, ká má fọnú fọ́ra kúrò níbi, ká má jẹ́ Kẹ́mi wọ́n fọnú fọ́ra kúrò níbi ìmá pè wá lọ síbi ojú ọ̀nà tọ́lọ́hún. Wa ashhadu anna nabiyyana wa habibana Muhammadan abduhu wa rasuluhu. A sì jẹ́rìí wípé olólùfẹ́ wa ni Ànábì wa Muhammad, ẹrúsìn Ọlọ́run ní Ànábì Muhammad máa jẹ́, òjíṣẹ́ Ọlọ́run sì ní Ànábì Muhammad sí. Alasi kánà olùkọ́hó Al-Qur'an. Èyí tó jẹ́ sí wípé ní tá a bá ní kí ni ìwà ànábì, kí ni ìṣesí ànábì, ìwà ànábì náà ní Al-Qur'an. Gbogbo tí a bá ti jẹ́ sí wípé ní Ọlọ́run ní àjìnà sí, ànábì àjìnà sí. Èyí tọ́lọ́wọ́n bá bá ní asúnmọ́ ànábì asúnmọ́, ànábì da ẹbí pọ̀. Gbogbo àwọn àwà yìí ní Al-Qur'an kó lọ́wọ́ pé kí wàá ní ìwà ànábì, ìwà ànábì náà ní Al-Qur'an al-Karim. Fasalawatu wasalamu alayhi. Ǹjẹ́ ní àánú Ọlọ́run àti àlàáfíà gbére kọ́lọ́n jẹ́ kí ládàá rẹ̀ ọlọ́run máa sẹ́kùn kọ́ máa lọ bá Ànábì wa Muhammad wa ala alihi àti gbogbo àwọn aráalé ànábì wa sahabihi, gbogbo àwọn companion tí wọ́n jọ ṣèjọba ẹ̀sìn, tí wọ́n wò wípé ànábì ní àṣẹ báyìí, wọ́n sì dúró lórí bẹ́ẹ̀, wọ́n ò yí sẹ́kú mẹ́ẹ̀, wọ́n dúró lórí, wọ́n dúró ṣinṣin lórí ntí wọ́n gbà lọ́dọ̀ ànábì. Àwọn sàábẹ̀ yìí àti àwọn náà káànú Ọlọ́run kọlọkọlọ máa bá wọn, wọ́n tábì yìí àti àwọn tábì, àwọn followers yẹn tẹ̀lé àwọn companion, kọlọ́mbà jẹ́ kíkẹ́ Ọlọ́run ọba máa bá wọn náà. Wa man tabi'ahu bi ihsan, àti gbogbo ẹni tí ó bá tẹ̀lé ojúpànà dáadáa tí Ànábì wa Muhammad fi lélẹ̀ pẹ̀lú dáadáa. Wàyàrídọ̀láhù hanihu, Ọlọ́run bá a yọ́nú sí gbogbo àwọn, bá a yọ́nú sí gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ látòrí àná Muhammad débi gbogbo àtọ́ bá tẹ̀lé pẹ̀lú dáadáa. Wàrọ́dù hanihu, káàná ó sì yọ́nú sí ntọ́lọ́wọ́ bá bá ṣe fún wa. Wasallama taslima kẹsìrà, oore àjẹjẹ tá àlàáfíà gbére tí ó pọ̀ rẹpẹtẹ, kọlọ́ọ̀jì ọ̀kárí gbogbo àwọn àlùmọ́ ànábì àti àwa náà, kọ́lọ́ máa yọ àwa náà lẹ́mẹ̀ẹ́. Hamabad, lẹ́yìn gbogbo èyí tá a sọ fúnra wa yìí, fatakullaha ta'ala wa asikuruhu, ẹ mà jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba tí ó ga jù, tí ò sí àfiwé ẹ̀, tí ò sí àfijọ́ ẹ̀, tí ò sí ẹni tó dàbí rẹ̀, ọba tí ó jẹ́ ṣe wípé ní èyí tí ń retí nù gbogbo tá a bá ṣe ń jọsìn náà ní bẹ̀rù ẹ̀, èyí tí ń retí nù tá a bá ṣe ń jọsìn náà ní ìpayà ẹ̀, èyí tí ń retí nù ọ̀run wa tá a bá kí òun náà ní ká bẹ̀rù Ọlọ́run, èyí tí ń retí nù àwẹ̀ tá a bá gbà náà ní ká bẹ̀rù Ọlọ́run, èyí tí ń retí nù sàkátà báyà náà ní ká bẹ̀rù Ọlọ́run, èyí tí ń retí nù pé ká da ìdípọ̀ náà ní ká bẹ̀rù Ọlọ́run. Ká fi bẹ̀rù Ọlọ́run ṣe gbogbo tá a bá fẹ́ ṣe, ká lè bá àgbàládá iṣẹ́ tá a bá ṣe lọ́dọ̀ Ọlọ́run. Nítorí wípé ní kì í ṣe gbogbo ẹni tó ṣiṣẹ́ ní ó jèrè iṣẹ́ tó ṣe o, kì í ṣe gbogbo ẹni tó ṣiṣẹ́ lọ́lọ́run wọn bó fún ní rìwọ́ọ̀dù wípé ọ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, nítorí pé torí n tó fi ṣe náà lọ́lọ́run ó fi san lẹ́sàn ni ó fi fún rìwọ́ọ̀dù. Ọlọ́run jẹ́ káwọ́ dọ́dọ̀ Ọlọ́run, káwọ́ àwọn ẹni tọ́lọ́run ó fún rìwọ́ọ̀dù tó dáa. Wá sí kúrúhù hálà mamman ha alaykum. A sì dúpẹ́ fún Ọlọ́run lórí ìdẹ̀ra ńláńlá tó ṣe fún wa, lórí ìkẹ́ tó ṣe fún wa, Inú kẹ́ tó tóbi jù náà nípa jẹ́ mùsùlùmí, nítorí wípé tá a bá wo ọ̀rọ̀ kan kọ́ lẹ́ni tọ́lọ́run bá bá ro dáadáa rò, yóò jẹ́ kó gbàgbọ́ yé ẹ̀sìn, yóò sì jẹ́ kó jẹ́ mùsùlùmí. Pé a jẹ́ mùsùlùmí, a jẹ́ ọmọlẹ́yìn àná Muhammad, ó yẹ ká máa dúpẹ́ rẹ̀ lọ́tọ̀ pé alhamdulillah rabbil alamin. Àwa ká ṣera wa bẹ́ẹ̀, àwọn tó ń kó sì ṣera wọn náà bẹ́ẹ̀. Ibi ó wu Ọlọ́run kọ́ gbọ́rọ̀ tí wọ́n gbà nìyẹn. Ọba tó wá gbọ́rọ̀ tiwa débi kárí dámà ká sọ mí ti ara wa ká juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run ọba náà. Bákan náà, adúpẹ́ lórí ẹni ìfàyàbalẹ̀ tọ́lọ́run ọba gbé dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́ láàrin wa. Ọlọ́run ní àfáà ní ìsábàásà fíkún rasulan. Nígbà tọ́lọ́run ó gbé òjíṣẹ́ dìde láàrin wa wípé ọ̀dà, mo gbé ọ dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́, mo gbé ọ dìde gẹ́gẹ́ bí aṣojú mi lọ sí àwọn ẹ̀dá abara bíi tiẹ̀. Ó ní Ọlọ́run gbé dìde láàrin wa ni. Tó bá sọ wípé àwọn àlìjànú ni òun gbé dìde pé kí wọ́n á máa jíṣẹ́ fún wa, ẹni tí ó kúkú gbà ó gbà, ẹni tí ó sì ní gbà ò ní gbà. Tó bá ṣe páwọn ẹranko ló gbé dìde kí wọ́n á máa jíṣẹ́ fún wa, ẹni tí ó gbà ó gbà, ẹni tí ò ní gbà ó gbà. Tó bá jẹ́ pé àwọn nǹkan tá a rí lọ́lọ́run ni wọ́n máa jíṣẹ́ fún wa, ẹni tí ó gbọ́ Ọlọ́run ọgbọ́ yóò gbàgbọ́, ẹni tí ó sì ní gbàgbọ́ ò ní gbàgbọ́. Despite wípé Ọlọ́run ọba rán àná Muhammad ó gbé dìde láàrin wa, ṣé gbogbo wa náà la fẹ́ tiẹ̀? Gbogbo wa ká fẹ́ tiẹ̀, gbogbo wa ká tẹ̀lé. Bọ́lọ́run wa kà wá pé ká tẹ̀lé yẹ, ọ̀pẹ ló yẹ ká máa dúró lọ́run. Ọlọ́run gbé dìde láàrin wa, yatlu alaykum ayatihi, pé láti máa ka àwọn ayat, àwọn àyà Ọlọ́run, àwọn àmì Ọlọ́run, pé kọ́lọ́run lè máa kánábì ó máa kà fún wa. Wa yuzakikum, kó sì lè máa ṣe àfọ̀mọ́ wa kúrò níbi àwọn àwa ẹ̀gbin, ìwà erí, ìwà tí wọ́n gbọ́dọ̀ bá ní nídìí ẹ̀ tọ́jẹ́ sí wípé ní iṣẹ́ tí ò ṣe é dúró ti gbé mi mú sí, kánábì ó lè máa pè wá kó nídìí ẹ̀ kó máa ṣàfọ̀mọ́ wa. Wa yu'allimukumul kitaba, kánábì ó sì máa kọ́ wa ní ìmọ̀ tírà, yàní kọ́kọ́ máa kọ́ wa ní ẹ̀kọ́ Al-Qur'an, kó máa kọ́ wa ní ẹ̀kọ́ ẹ̀sìn, kó máa pè wá lọ síbi dáadáa wípé ọ̀nà rí ẹ má wọ̀gbẹ́ lọ, ẹ máa bọ̀ wá síbi iṣẹ́ èrè, ẹ má sì ń tí ẹ fi sórí ìburú lọ́dọ̀ Ọlọ́run. Bí kò máa kọ́ wa bẹ́ẹ̀ wal hikma. Bákan náà, kí ànábì ó tún máa tún ṣàlàyé ń tá a pè ní wisdom, ń tá a pè ní àgbọ́yé, kó máa ṣàlàyé fún wa. Ọlọ́run ní àwọn aláfihàn àná Muhammad bẹ́ẹ̀, ànábì tá a wí nínú yín láti gbé dìde o. Wa min ayatihi. Nínú àwọn àyà tó ti kà fún wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ látẹ̀yìn wa, aláṣẹ yatlu alayna, èyí tí àná Muhammad ti kà fún wa nínú àwọn àyà táwa náà ti ń sọ díẹ̀ nínú ẹ̀ fún wa, òun náà ni wípé ànábì kà fún wa ní ọ̀rọ̀ ẹ̀ wípé Ọlọ́run pa wá láṣẹ wípé wajtanibu hakala riba. Gẹ́gẹ́ bá a ṣe ń bá bọ̀ pé ànábì kà fún wa wípé ká ṣọ́ra níbi ìmáa jẹ rìbá tàbí ìmáa gba rìbá, gẹ́gẹ́ bá a ṣe ń bá bọ̀ láti ẹ̀yìn wá. Ẹ rí wípé ní ọ̀rọ̀ mẹ́ta kan la ní ànábì Muhammad sọ wípé ńgbà tí ẹ bá ti rí wípé ọjà kan ọjà, ó dẹ̀ ṣàlàyé bọ́jà ó sì kan ọjà fún wa, a ti ṣàlàyé ẹ̀ fúnra wa. Ó ní àmì àkọ́kọ́ náà, àwọn àmì tẹ́ fi mà wípé ayé ń lọ síbi títà nìyẹn, pé Ọlọ́run fẹ́ palẹ̀ ayé rẹ́ nìyẹn. Ẹ̀kejì, ó ní èyí tí à ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ 4 àbí 5, ó ní lórí rìbá. Ó nígbà tí ọba ti jẹ́sẹ̀ yí pé ní rìbá gbalẹ̀ gbogbo ọ̀nà lọ́padàgbà, gbogbo agbègbè, àtọ̀dọ̀ tí àròbá ti bá, àtọ̀dọ̀ tí àròbá ti bá, tọ́jẹ́ pọ̀dọ̀ wọn ni rìbá gbà, àwọn gan ní á tó ń ran rìbá lọ́wọ́. Ó ní kẹ́ ẹ máa rántí, kẹ́ ẹ máa retí wípé àsìkò àlùkìyámà dé. Wọ́n ní bákan náà, nígbà tí ọtí mímu tó bá ti jẹ́ pé làwọn èèyàn sọ domi tó kù tí wọ́n máa mu, ọtí mímu ò ní mẹ́nì lọ́dọ̀ àwọn ìmọ̀yàmá. Ó ti jẹ́ pé ntí ó jẹ́ ṣe wípé lọ́dọ̀ àwọn àlùfáà gan, àwọn gan ni wọ́n máa ran àwọn èèyàn lọ́ọ́lé lọ síbi tí wọ́n ti máa mu ọtí. Àwọn ni wọ́n sì máa fún un lóríṣiríṣi ókọ tí wọ́n máa pè ní oríṣiríṣi alias yàtọ̀ fún ọtí tí Ọlọ́run pè fún wa. Ó ní ìgbà yẹn o, kẹ́ ẹ̀ máa rántí wípé níta pè ní àsìkò àlùkìyámà ó ti ń dé náà nìyẹn. Ó ní káwá lọ mà ẹ rí i pé ní ìjẹjọ a ní ńgbà tí gbogbo wa bá padà jídìde nù sàárè wípé àkọ́kọ́ òjijì là á jídìde bá a ṣe kúrò láyé lójijì.
Òun náà láṣẹ jí dìde nù sàárè ìjọ táàrò tí lọ́lọ́run wọn sọ pé àsìkò tá a sùn nù wọlé tó ká jáde síta. Àwọn ajáde síta yẹn ń kálukú ń lọ, yọ jáde nù sẹ, yọ jáde nù sàárè pé ọfẹ lọ gba afẹ́ lọ síwájú tẹ́ ìdájọ́ pé àwọn onírìbá àbáwọn tí ń gba rìbá tàbí àwọn tí ó ń jẹ rìbá. A sọ pé ìyà mẹ́ta ní ta kà níjẹjọ. Ìyà àkọ́kọ́ ni wípé Ọlọ́run ní gbogbo rìbá ẹni tó ń gbà tàbí ẹni tó ń jẹ tó kú sórí ẹ̀ tí ó túbá. Ó ní ìyà àkọ́kọ́ ni wípé òun ó gbé wọn dìde ní odi, òun ó dẹ̀ gbé wọn dìde ní afọ́jú, òun ó gbé wọn dìde ládìtì. Mẹ́tẹ̀ẹ̀ta yìí àkàfúnra wa ń jẹjọ. Àwa sọ àdìsí àná Muhammad kan fún wa pé ànábì ní àwọn èèyàn mẹ́rin lábẹ́ bí wọ́n ṣe wulẹ̀ kí wọ́n pẹ́ láyé tó kí wọ́n wá pàdé Ọlọ́run, tí wọ́n bá ikú sórí nǹkan mẹ́rin yẹn tí wọ́n ò fi túbá lórí ẹ̀, wọ́n á mẹ́rẹ̀ẹ̀rin yìí kò sí búyẹ̀, wọn ò ní gbóòórùn àlìjáná, wọn ò sì ní wọnú àlìjáná. Ó ní àkọ́kọ́ mùdìmínú làhámùrè, ọ̀mùtí para tọ́jà ṣe wípé ní wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé wálé ni nígbà tó bá mutí yó tán, ó ní kò ní wà àlìjáná. Bákan náà àwọn tọ́jà ṣe wípé ní hákàlà rìbá, àwọn tó jẹ́ pé owó èlé ni wọ́n ń jẹ tàbí ni wọ́n ń gbà, pé wọn ò ní wà àlìjáná. Ẹ̀kẹta ni òkókòlè wàlídáìn, ẹni tí ó jẹ́ ṣe wípé àwọn òbí rẹ̀ ò jẹ́ nǹkan kan lọ́dọ̀ ẹ̀, àwọn òbí rẹ̀ ò jọ́ lójú, àwọn òbí rẹ̀ ò tọ́ bàbàrà lọ́dọ̀ ẹ̀. Ó wò wọ́n pé wọ́n ń ṣe mùsùlùmí, bí wọ́n bá ṣe mùsùlùmí, ẹbí ṣe mùsùlùmí tiẹ̀, bí wọ́n bá ya kèfèrí, ebi kè ìwọ ṣe, ebi ṣe kèfèrí tiẹ̀, ìwọ kò sí à ń kèfèrí, ìwọ kò sì sọ̀rọ̀ ẹ̀ di mùsùlùmí. Ìwọ ṣe ṣe dáadáa sí wọn kó wọn fẹsẹ̀ ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ wọn kí wọ́n lè máa dáadáa tí ń bẹ nù Islam. Tọ́jà sí yìí pé ní ìjà lọ́wọ́ ń bá wọn jà, ọwọ́ ń sọ yìí pé ibi ni ó pa wọn torí yìí pé orí pé wọn ò bọ́ ṣe tí wọ́n fẹ́ yẹn ló jẹ́ kó o gbógun tì wọ́n. Ó ní ẹni ẹ̀kẹta nìyẹn, òkúkúlẹ̀ walidayn, ẹni tí ó jẹ́ sí yìí pé ọmọ àṣẹyàṣẹ bàbá. Ẹlẹ́ẹ̀kẹrin ni kọ́tẹ́ heroin, ẹni tí máa ń jákun ẹbí, ẹni tó jẹ́ kókun ẹbí ọwọ́ ẹ̀ ló ti já, ọwọ́ ẹ̀ lẹ́bí ti dàrú, ọwọ́ ẹ̀ lẹ́bí ti fọ́, orí ẹ̀ lòun lọ dá wàhálà lẹ́nu ẹbí tẹ́bí òfin tò mọ́, kò sì túbá lórí ẹ̀ tó fi padà wá bọ́lọ́hún. Gbogbo ọgbọ́n tó yọ dá, ànábì ni kò ní gbóòórùn àlìjánná, kò tiẹ̀ ní wọnú ọgbà àlìjánná náà. Àwa tẹ̀síwájú, a ní àwọn àyàtọ̀ lọ́wọ́ fi jẹ onírìbá pé a máa tẹ̀síwájú nú ẹ̀, a máa ká síwájú lónìí. Ó ní àfààní ká ló mọ̀ wípé ẹni tí bá ń jẹ rìbá tàbí ẹni tí ń gbà, ó ní lọ́jọ́ tí gbogbo wa bá jáde kúrò náà sàárè, ó lé tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ sóni wípé kò ní ní agbára àti dìde dúró, kò ní ní stamina láti dìde dúró. Ó ní bákan náà wàlà yasatihi jolos, kò sì ní lè jókòó, kò ní tó bá kọ́kọ́ jí dìde kúrò náà sàárè, kò ní lè dìde dúró, kò ní lè jókòó. Lópin ìgbà tó bá jẹ́sẹ̀ yìí pé ní ó ṣe nǹkan yẹn tó fi lọ bọ́ lọ́nà tí ò túbá lórí ẹ̀, ó ní kò ní dìde dúró, kò ní sì lè jókòó. Bákan náà kò ní rọrùn láti fi ẹ̀gbẹ́ ọ̀tún pé kó wọn fi ẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀ báyìí, tàbí kó rọ lọ́rùn pé kó wọn fi ẹ̀gbẹ́ òsì lélẹ̀. Ibi kankan ò ní rọ lọ́rùn nínú gbogbo ara ẹ̀ láti fi sọ wípé òun fẹ́ fi, ìyẹn ni wípé ìṣesí tí ó wà náà ṣe sí ìnira ni ó wà. Ó ní bákan náà irú ẹni bẹ́ẹ̀ bó ṣe wulẹ̀ bí ó ṣe máa gbìyànjú tó pé kó òun ó lè mẹ́tọ̀ pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ń lọ, ó ní bó ṣe wulẹ̀ kó gbìyànjú tó kò ní sábàrà kankan fún un, yọ dọ̀lẹ́ ni, Ọlọ́wọ́ sọ dọ̀lẹ́ ni. Ó ní bákan náà yọ dà gẹ́gẹ́ bí wèrè, àgbèdìde nínú sàárè gẹ́gẹ́ bí wèrè, ẹni tí àlùjánu fọwọ́ bà tí ó ń ṣe kàtàkàtà, á sì má ní wèrè kó tó kú. Ẹnu kó ṣe nǹkan yẹn ó kú sórí ẹ̀ kò túbá. Láti ń bẹ Ọlọ́run wípé Ọlọ́run má lè wá lékulè, má lè wá lékulè. Ṣe ni ká ẹ jẹ́ ká bẹ lọ́run kó sí ọ̀nà tó rọrùn láti jẹun tí ó da tá a fi lọ pàdé Ọlọ́run. Àwọn kankan ń bẹ tá a máa fojú wò wípé ṣebí ò sí alternative ni, ìgbà tí ò sí alternative ni mo wá alternative láti ṣe nǹkan yìí. Tá a máa fojú wo bẹ́ẹ̀ tọ́jẹ́ ṣe wípé Ọlọ́run ọba ò ní bá a gbọ́ bẹ́ẹ̀ o, Ọlọ́run ọba ò ní bá a gbọ́ bẹ́ẹ̀. Ṣe ni ká bẹ lọ́run pé kọ́lọ́run ó ṣe oore ìrọ̀rùn fún wa lọ́nà tí ò ní mú wàhálà lọ́wọ́, lọ́nà tí ò ní mú oore ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀nà oore ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ní tẹ́ ẹ bá ó ti ṣe àwọn ọ̀nà kalẹ̀ fún yín, òun la ọ̀nà méjì kalẹ̀ fún yín, ìnà àdéhìnà sabila imman sakira wa imman kafura. Wọ́n la ọ̀nà méjì kalẹ̀ fún yín, ẹni tí ó máa dúpẹ́ fọlọ́run àti ẹni tí ó máa ṣe kúfùrù tí ó sì kèfèrí pẹ̀lú Ọlọ́run. Yàní ẹni tí ń tọ́jú ọ̀nà pé kó dúpẹ́ òun lẹ́ni tí ń ṣèfi Ọlọ́run tó jẹ́ ṣe yí pé òun gá mà pé gbogbo ọ̀nà tó ń gbà jẹ, tó ń gbà mu, tó ń gbà lògbèsè ayé òun, òun gbìyànjú lórí ọ̀nà àyọ̀nú Ọlọ́run ni. Tàbí tí ó wò wípé nta bá tí nta bá máa tí nta bá ti máa jẹ bá ti tán, nta ìbá jẹ kọ́ mọ́ ṣàfihàn. Èyí tó dúró lórí pé nta bá máa nta ìbá jẹ kọ́ mọ́ ṣàfihàn yẹn, ṣètọ́ náà ọba mọdúrẹ́tì ẹ̀ tí ó rò wípé bó ṣe tọ́ nìyẹn. Láti gbọ́dọ̀ máa bẹ lọ́run wípé Ọlọ́run má jẹ́ àjẹjẹkújẹ tábì lọ pàdé Ọlọ́run. Ó ní bákan náà ńgbà tí wọ́n bá wá rí báyìí tí wọ́n rí pé wọ́n ṣe bí wèrè, wákìlá mani haulahi, àwí wípé wọ́n sọ wípé àwọn làwọn eléyìí, wọ́n ní haulahi humu akalati riba, àwọn eléyìí ni àwọn tó jẹ́sẹ̀ wípé ní wọ́n ń jẹ rìbá nígbà tí wọ́n wà láyé. Wa asihi alamatuhu asnaha, eléyìí ni àwọn àmì tí a fi ròyìn wọn ńgbà tí ó jẹ́sẹ̀ yìí pé ní asnaha khuruju min qubur, ńgbà tí wọ́n bá jáde kó nù sàárè wọn. Eléyìí ni àwọn àmì tá a fi ròyìn wọn ní ọjọ́ tó lọ́wọ́ bá ọba tí ó gbé gbogbo wa dìde, ọjọ́ tí gbogbo wọn lọ pàdé Ọlọ́run. Wa qala Allahu ta'ala fi kitabi lazi la yamassuhu illal mutahharun. Ọlọ́run ọba àlekè ọlá sọ fún wa nínú Alukuran tí nínú ìwé tí a mọ̀ sí Alukuran tí ó jẹ́ sí wípé ní a lè gbámú àfi ká mọ́. Gbogbo ìwé yòókù la lè kì málẹ̀ kákan kì málẹ̀. Alukuran oníjánábà ò lè mú, Alukuran onínífàs ò lè mú, Alukuran oníháídò ò lè mú, Alukuran ẹ̀ ń tọ́ dáná ẹ̀gbin tó jẹ́ sí wípé ní ó jáde kúrò nínú tọ́lẹ̀tì ò lè fọwọ́ kàn. Alukurani ẹni tí ó jẹ́sẹ̀ wípé ní ó ṣe fúsárì ọ̀tọ̀ tí ò tí clean àwọn abi tí ìtọ̀ yẹn tàbí tí ẹ̀gbin ó gbà ṣe gbọ̀nsẹ̀ tí ò tí fomi clean rẹ̀ kò lè gbá Alukurani mú. Olófi yàtọ̀ sí gbogbo òwe yòókù. Ó nínú Alukurani yẹn lọ́wọ́ ọba àlekè ọlá ti sọ fún àbáyé wípé aladina yakuluna riba. Ó ní Ọlọ́run sọ wípé ẹ rí àwọn tó jẹ́sẹ̀ wípé ní wọ́n ń gba rìbá tí wọ́n sì ń jẹ rìbá. Ó ní inú àwọn àyà míì tọ́lọ́run ó tún fi jẹ́wọ́ ni wípé la yakumuna illa kama yakumu lasi yatahabbathu shaitan. Ó ní wọn ò ní á gbé wọn dìde, á ní gbé wọn dìde ju pé á gbé wọn dìde ju bí ẹni tí ṣètọ́nù tó rò pọ̀ mọ́, yàní pé ẹni tí ṣètọ́nù bájà tó là mọ́lẹ̀, ẹni tí ṣètọ́nù bájà tí ó rún wókòwòkò, oníbàṣẹ gbé wọn dìde. Ó ní minal masi, lẹ́ni tí ó jẹ́ sẹ́pẹ̀ ṣètọ́nù ti fọwọ́ parọ́ ẹni bẹ́ẹ̀. Sáàlìkà bí anahu kọ́ọ̀lù. Ó ní eléyìí ni Ọlọ́wọ́ bó ṣe fún wọn torí wípé kọ́ọ̀lù àwọn náà sọ báyìí wípé innama bai'u mislu riba, wípé ẹ̀rí rìbá yẹn o, ó dà gẹ́gẹ́ bí ká máa ṣòwò ni, a fi ṣòwò ni, a fi rìbá wa náà fi ṣòwò ni. Ó ní wọ́n wá gbé rìbá ṣíṣe sẹ́gbẹ̀ẹ́ wípé ọ̀nà owó tàwọn náà nìyẹn. Ọlọ́ni wàhálà láhùn lè báyà wàhálà màríbà. Èmi Ọlọ́run ọba ṣe kẹ́ ẹ ṣòwò láàrin ara yín, mo ṣe lẹ́tọ̀ọ́ fún yín, mo sì ṣe kẹ́ ẹ gba rìbá tàbí kẹ́ ẹ jẹ, mo ṣe léèwọ̀ fún yín, ẹ gbọ́dọ̀ gbà, ẹ gbọ́dọ̀ jẹ. Bí ètò ọjọ́ ṣe yí pé ní ẹ máa ṣe àdìpèlé rẹ̀, àdìpèlé rẹ̀ fún ẹ tẹ́ ẹ bá fẹ́ fún tàbí ẹ tẹ́ ẹ bá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ó ní mo ṣe léèwọ̀ fún yín pé mo ṣe lẹ́tọ̀ọ́ fún yín pé kẹ́ ẹ ṣòwò láàrin ara yín, mo fà àlùbáríkà sí yẹn. Ẹ jẹ́ àwọn àyà kan tá a kọ́kọ́ kà fúnra wa nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ọlọ́run ní à tẹ́ ẹ bá fi gba bí rìbá kó nǹkan jọ, tẹ́ ẹ túbá kẹ́ ẹ tètè jáwọ́ nú ẹ, gbogbo tẹ́ ẹ kó jọ ló wọ́n parí máa ń lọ kẹ́ ẹ tó kú láyé. Pé gbogbo nǹkan yẹn ló wọ́n bàjẹ́ pátápátá máa ń lọ. Ìyẹn gan tó bà wá lẹ́rù nínú àwọn àyà àtàyé nìyẹn. Ẹni yẹn ó là á là sí kú láyé ni. Kọ́lọ́ má dààmú wa, má jẹ́ kẹ́ ẹ ti ń rí jẹ́ ó padà dẹ́ tí ò rí jẹ. Kọ́lọ́ ó sì ọ̀nà rọrùn fún wa. Ó ní bákan náà, ó ní irú ẹni bẹ́ẹ̀, ó ní àwọn rí báyìí tí a bá gbé wọn dìde tí wọ́n dà gẹ́gẹ́ bí ẹni tí Ṣètọ́nù fọwọ́ bà, wọ́n wá dà gẹ́gẹ́ bí wèrè, wọ́n dà gẹ́gẹ́ bí wèrè, wọ́n máa ṣe kátàkátà.
Tó jẹ́ sí wípé ní láti mọ̀nà lọ síbi tí wọ́n ti gba ìdájọ́, ó máa difficult fún wa, ó máa difficult fún wa. Ìyẹn ni wípé tá a bá gbé wọn dìde o, ṣètọ́nù ọkọ̀ọ̀kọ̀ bá wọn jà lẹ́yìn tó fọwọ́ bà. Nígbà tó bá bá wọn jà tán, Ọlọ́run wa dà wọn lórí o, kò ní jẹ́ kọ́pọlọ wọn sẹ́tù. Ìyẹn ni wípé òun sọ wọn di wèrè. Ọlọ́run má yà wá wèrè, má yà wá wèrè láyé, má yà wá wèrè lọ́jọ́ gbé dàrí kìyàmà. Ọlọ́run ní àwọn ẹ̀yà àkọ́kọ́ nìyẹn. Ó ní lẹ́yìn bàtà tí wàá sọ eléyìí fún yín tán, ó ní famanjaha mau'izatun min rabbihi, ẹni tí ó bá wá gba ìkìlọ̀ léyìí tí òun ní kí àná Muhammad ó máa kà fún yín, ẹni tó bá gba ìkìlọ̀, tó gba wáàsí lẹ́yìn eléyìí, ó ní tó wá jáwọ́, falahu masalafa, ajẹ́ pé gbogbo tó ti ṣe yẹn, ó ti di tó ń fi sẹ́yìn fún ọ nìyẹn, òun ò wé fún ẹ fún gbogbo èyí tó ti ṣe sẹ́yìn débi tó ti jáwọ́ yẹn pé a látòní lọ mi ò ṣe kíní yìí má, Ọlọ́run sọ̀nà rọrùn fún mi, Ọlọ́run sọ̀nà dáadáa mi fún mi. Ó ní wẹ́n ẹni bẹ́ẹ̀ ọ wá jáwọ́ kúrò níbi àwọn nǹkan tí ọ̀dà yẹn yìí pé a Ọlọ́run ṣe, Ọlọ́run ló lóun ọ̀fẹ́ nǹkan yìí, Ọlọ́run ló ní ká má débẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ wá jábọ́ kọ̀ wá débẹ̀ mọ́. Ó ní gbogbo tó ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀, òun ó ṣe àhàdànù ẹ̀ nígbà tó bá ti tọrọ túbá. Sẹ́ni kọ́ lọ́wọ́ bá owó níkẹ́ni tó bá ní òun ó béèrè lọ́wọ́ gbogbo ẹni tó tún ṣe, ta ló fẹ́ sọ pé ó ṣe béèrè? Kò sẹ́nìkan tí ó challenge authority Ọlọ́run wípé ó ṣe ṣe báyìí. Òun ló lè bí àwa léèrè bá ṣe ṣe báyìí. Ó wá lẹ́nu tó bá gbọ́ tí wọ́n á sì dé wá bá tó gbọ́ tó mú lò tó wá jáwọ́ kó ń bẹ̀. Ó ní ajẹ́ pé ní tó ti ṣe sẹ́yìn yẹn ńgbà tó ti túbá yẹn, òun ó ṣe àhádànù ẹ̀ fún un. Ọba àlejò ọlá tó wá tẹ̀síwájú sọ báyìí fún wa wípé ó ní wàá mọ̀nà háhàdà, ẹni tó bá wá kọjá àlà, fáwọlà àyíká ashabun nar. Lẹ́yìn ìgbà tí ṣètọ́n ti bàjá, tí ó sì ti sọ́ di wèrè, tí ó wá tó kọjá àlà tó ní rárá o, èwo lẹ́ là kalẹ̀ tẹ́ ní kó wọ́n máa jẹ, èwo lẹ́ là kalẹ̀ tẹ́ ní kó wọ́n máa gbà, owó tí tẹ́ fi kalẹ̀ dà tẹ́ fẹ́ fóun tẹ́ fi ní kó wọ́n máa gba rìbá tàbí kó wọ́n máa jẹ rìbá. Ó ní irú ẹni bẹ́ẹ̀ wá kọjá àlà. Ó ní irú àwọn èèyàn bẹ́ẹ̀, ó ní àwọn ni ọmọ aná, àwọn nìjọ aná, hum fiha khalidun. Ọlọ́run ni wọ́n wà ń bẹ̀ gbére tó wọ́n pàdé wọn síbẹ̀ tó wọ́n ní yọ wọn kó ń bẹ̀. Kọ́lọ́ má ṣe wá lọ́ máa ná. Iṣẹ́ tí ó fi àwọn náà, kọ́lọ́ má jẹ́ àṣe. Ọ̀rọ̀ tí ó gbé àwọn náà, Ọlọ́run má jẹ́ àsọ. Ìrìn tí ó gbé àwọn náà, Ọlọ́run má jẹ́ àrìn. Ẹni tá a bá rìn tí ó jó ní fàtọ̀ bá ṣe wọ́n, Ọlọ́run má jẹ́ àbárìn láéláé. Àbá wa ni fáìsà bàṣàláhùn nàṣà yawmal qiyama. Ó ní gbà tí Ọlọ́run ọba bá gbé wa dìde ní ọjọ́ gbèndé alikiyama, kharaju masirihina, ó ní àwọn èèyàn wọ́n máa jáde lẹ́nu tó yára, tí wọ́n máa jáde lẹ́nu tó yára jáde kó nù sàárè, ìlà hakalati riba, àfi àwọn onírìbá nìkan ni wọ́n máa ń ríra. Ó ní àwọn èèyàn máa jáde ní yárayára kó nù sàárè wọn, ṣùgbọ́n àwọn onírìbá wọ́n máa ń ríra, wọn ò ní jáde. Fa innahu yaqumuna, ó ní tí àwọn onírìbá yìí tí wọ́n bá ti ń dìde, wọ́yà situna, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣubú. Bí wọ́n bá ti ń dìde pé káwọn máa dìde, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣubú, tí wọ́n máa dàbí ẹni tí ń stágà, bí ẹni tí ọtí ń pa, tí wọ́n máa ta gọ́gọ́gọ́gọ́gọ́ tí wọ́n ò ní ní stamina dáadáa. Ó ní wọ́n fẹ́ máa ṣe kama yakumu masihuhu kama kọ́ọ̀mà sọ́raha. Àwọn náà wọ́n fẹ́ máa wò pé káwọn ó gbéra báwọn èèyàn yòókù ṣe ń ṣe, báwọn ẹ̀dá yòókù ṣe ń ṣe, káwọn náà ó ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wa ní ìyọ̀ǹda láti ṣe bẹ́ẹ̀. Ó ní lihanahu lima hakala riba harama fi dunya, lima hakalu riba harama fi dunya, nítorí wípé èyí tọ́lọ́run ọba ṣe léèwọ̀ fún wa pé ká má jẹ rìbá, àwọn sọ́dẹ̀ tó fúnra wọn tí wọ́n ń jẹ tàbí tí wọ́n ń gbà. Ó ní ní ọ̀fà tó fi jẹ́sẹ̀ yìí pé ní tí a bá ti ń dìde ń tiwọn, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣubú padà. Bí wọ́n bá ti ń dìde, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣubú padà, tí wọ́n máa ta gọ́gọ́gọ́gọ́ káàkiri bí ẹni tí ọtí ń pa. Ó ní àlùbáhàhùláhù fi butunihim. Ó ní Ọlọ́run ọba ó wàá kó gbogbo tí wọ́n ti jẹ yẹn ní rìbá, Ọlọ́run padà kó sínú wọn, Ọlọ́run padà kó sí inú wọn tí ó máa wà nínú wọn. Ó ní ńgbà tó Ọlọ́run bá kó sínú wọn bẹ́ẹ̀, ó ní èyí tó kù ní wípé Á jẹ́ wọn ó ti wá ẹ́fì ara wọn ó ti ẹ́fì ju bó ṣe yẹ lọ. Nínú àdìsí mi, ó ní àwọn tí wọ́n kú sórí rìbá, wọ́n kú sórí pé wọ́n gbà tí wọ́n fi kú, tàbí wọ́n kú sórí wípé wọ́n ń fún àwọn èèyàn tí wọ́n fi kú ni wọ́n ń ṣe gẹ́gẹ́ bí òwò. Ó ní inú wọn ó tóbi, yóò dà gẹ́gẹ́ bí odidi ọ́fíà ńlá. Inú wọn ó tóbi, yóò dà gẹ́gẹ́ bí odidi ọ́fíà ńlá. Yóò wá jẹ́ kí yóò sọ ara wọn di nǹkan tó ẹ́fì tí wọn ò ní lè dára gbé. Àwọn màláìka ó sì máa lé wọn. Ànábì ní bẹ́ẹ̀ ló ń sìn òun gbọ́ igbe kan tí ń wá gẹ́gẹ́ bí àrá, yóò máa wá bí àrá láti òkè, tí yóò máa jágbe má wọn, tí yóò máa fẹjú má wọn pé kí wọ́n máa lọ síbi ìdájọ́. Ṣùgbọ́n wọn ò ní láǹfààní àti lè dára gbé, nítorí wípé rìbá tí ń bẹ lára wọn ti jẹ́ kínú wọn ó tóbi ju ara lọ. Nígbà tí wọn bá nínú èèyàn ó tóbi bí ọ̀sẹ̀ à, ṣe inú èèyàn gan gbọ́dọ̀ tó mọ́ṣáláṣí tá a wà ń bẹ̀ yìí? Ṣe inú èèyàn gbọ́dọ̀ tóbi gẹ́gẹ́ bí yàrá kan? Ara wo ni ó fi gbé? Mo lọ fẹ́ kópa, báwo ni ó ṣe mórí bọ́? Ló fi jẹ́sẹ̀ yìí pé ní tọ́lọ́wọ́n bá ń pè wá ní pè wá kúrò níbi nǹkan, ká jáwọ́ kúrò níbẹ̀. Ó ní àwọn tá a wí, kùlámà harọ́dù nàhùdọ́, ní gbogbo àsìkò tí wọ́n bá ti ń gbèrò pé àwọn fẹ́ dìde pé káwọn máa lọ sákọ̀tú, wọ́n máa ṣubú. Tí wọ́n bá ti ń gbèrò pé káwọn ó dìde, ó ní wọ́n máa ṣubú. Wayuriduna lẹ́sìráhì mahanas, àwọn náà máa gbèrò pé káwọn náà máa yára gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń yára tí wọ́n ń lọ síbi ìtẹ́ ìdájọ́, tí wọ́n ń lọ síwájú Ọlọ́run láti lọ gbàdájọ́. Àwọn náà máa gbèrò pé káwọn ò ṣe bẹ́ẹ̀. Fala yakidiruna, wọn ò ní ságbára fún wa láti ṣe nǹkan yẹn, kò ní sí agbára fún wa, á ti sọ wọn dọ̀lẹ. Á mọ̀ pé ńgbẹ́ mi ń bẹ lára wa là ń dàbí ìgbà tá a lágbára. Tẹ́mi bá ti bọ́ lára wa ti dọ̀lẹ. Tẹ́mi bá bọ́ lára ẹ̀dá, ẹ̀dá dọ̀lẹ nìyẹn. Nítorí wípé ìwọ tẹ́mi bọ́ lára ẹ̀kọ́ fẹsẹ̀ rìn mà ọ́ dàbẹ̀ gbé nìyẹn. A padà sí bá a ṣe wá nípìlẹ̀ nìyẹn. Bá a ṣe wá nípìlẹ̀ náà ni pé wọ́n ń gbé èmi àti ẹ̀yin. Bí ẹ ṣe gbé mi àti ẹ̀yin yẹn, wọ́n padà gbé a lọ sí bùsùn tá a sùn gbẹ̀yìn náà ni. Bọ́lá ń bá yọ̀ǹda agbára fẹ́ dà ni gbogbo ẹni tí ajẹ́pẹ́ngbà tọ́lọ́ ń bá dá ẹ̀mí padà sí wa lára, gbogbo ẹ̀rín ìbájáde kò nù sàárè. Ṣùgbọ́n lọ́wọ́n ní jí orí bẹ́ẹ̀. Ẹnu ó níbi ẹnu bí ẹ̀mí yẹn ọmọ ọba tó wá ń ṣe yẹn tó jẹ́ kí ọjọ́ ṣe pé ó níbi ẹ̀mí máa ń gbà tí wọ́n dá ẹ̀mí padà sí wa lára ń jọ́ tá a wọnú sàárè. Tọ́ba lóhun wọ́n sọ wá dẹ tí ò lágbára, òun wọ́n sọ àwọn kan dẹ tí ò lágbára látara ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ á àti màkì yóò ṣe bẹ́ẹ̀. Inna Allaha wa'adal haqqu, òdodo lọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run yìí sì sọ̀rọ̀ kó sọ pé òun ò ṣe bẹ́ẹ̀. Nítorí ìdí eléyìí, ọlọ́mọṣà ṣàánú wa, ọlọ́mọṣà ṣàánú wa. Ọ̀nà àrọ̀rùn ni kọ́lọ́run ọ̀là fún wa, ọ̀nà àrọ̀rùn ni kọ́lọ́run ọ̀là fún wa, ọ̀nà àrọ̀rùn ni kọ́lọ́run ọ̀là fún wa. Ọlọ́run má jẹ́ àjẹjẹkújẹ má, má jẹ́ àmọ̀mọ̀kúmọ̀ má, má jẹ́ àgbàgbàkúgbà má. Gbogbo tí ọ̀tọ̀ Ọlọ́run má jẹ́ àlè tọ́ bọ́ má. Gbogbo tọ́lọ́run bá yọ́nú sí ni kọ́lọ́run jẹ́ ká lè máa ṣe. Wala la ilaha illallah, wala kun fayakun. Má fi wútúbọ̀ òní sí àṣemọ́ fún wa, má fi wútúbọ̀ òní sí àṣemọ́ fún wa. Inshallah oníjọ́ mẹ́jọ, bóyájọ́ mẹ́jọ yẹn la parí ẹ̀ táwọn abọ́ síbi ọ̀rọ̀ ọtí. Bóyájọ́ mẹ́jọ yẹn là á bọ́ síbẹ̀ pé Ọlọ́run ní ẹni tí ń gba rìbá, kí ló ní kó máa retí látọ̀dọ̀ òun? Ẹni tí ọjọ́ ṣe pé ń gba rìbá tàbí ń jẹ tí ọ̀já wọnú ẹ̀, Ọlọ́run sọ pé kó máa retí nǹkan kan látọ̀dọ̀ òun. Kí ni nǹkan ọ̀hún? Kọ́lọ́n sọ àbíjọ́ mẹ́jọ lọ. Nàìjíríà, Ọlọ́run fi aláyàbalẹ̀ ńbẹ̀. Nàìjíríà, Ọlọ́run fi aláyàbalẹ̀ ńbẹ̀. Gbogbo àti ń darí wa lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run kọ́ wọn máa ṣe o, Ọlọ́run kọ́ wọn máa ṣe o. Àwọ̀ ò níbò míì tá a lọ na Maka ti wá rèé, Jerusalem ti wá láwa wáyé. Àfi ká bẹ lọ́hùn kọ́ lọ́hùn ó fi aláyàbalẹ̀. Bóyá kí gbogbo wọn padà sí di àdúrà baba ńlá wa Ibrahim, rọ́bì ìjálẹ̀ asa balada hamina. Bóyá káwa náà padà síbẹ̀. Bóyá tá a bá padà síbẹ̀, Ọlọ́run ó tún wá sí kúrò níbi àwọn àwà ẹ̀ṣẹ̀, torí kò sí tó pé ní ti ń ṣẹlẹ̀ síwájú ẹ̀ṣẹ̀ lọ. Káka máa pa àyàn pakúpa, ká máa dàjẹ́ èèyàn lẹ́ńdàkúdà, kò jọ wá lójú lórílẹ̀‐èdè yìí má. Gbogbo ntọ́lọ́wọ́ ọba lóhùn ọ̀fẹ́ ló kù tá à ń ṣe. Ọlọ́run sì sọ pé ìhùn tún húdìnà, Tẹ́ ẹ̀ bá ti gba tèmi, èmi náà ò ní fẹ́ tiyín. Tẹ́ ẹ bá ti ní tí ọ̀dà lẹ́ máa fi ránṣẹ́, tí ọ̀dà lèmi náà fi máa ránṣẹ́ sí i. Àti ò ní láàánú yín lèmi ló jẹ́ wọ́n máa darí yín. Ẹ jẹ́ kí gbogbo wọn jáwọ́ kó nu ẹsẹ̀ ká kúrò níbi tí Ọlọ́run bá bá lóun ọ̀fẹ́. Nàìjíríà, Ọlọ́run bá tún ṣe o. Ọlọ́run bá tún Nàìjíríà ṣe o. Ọlọ́run bá tún Nàìjíríà ṣe o. Gbogbo àwọn adarí wa, èpè ọ̀ràn wọn, àdúrà la máa ṣe fún wọn. Ká mà pé tá a bá ní ká máa ṣépè fún wọn kórí wọn dàrú, àìgbé orí yẹn náà wọn ò fi máa darí wa. Ṣùgbọ́n tá a bá ń sọ pé Ọlọ́run bá tún wọn ṣe, Ọlọ́run bá tún wọn ṣe, Ọlọ́run bá tún wọn ṣe, yí wọn padà sí dáadáa, wá tún àwa náà ṣe, yí káwa náà dáa. Ìjọba Ògùn State, Ọlọ́run má jẹ́ ó dàrú. Tí community tá ti jáde, Ọlọ́run má jẹ́ ó dàrú. Inú ilé ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run má jẹ́ ó gbóná má wa. Wala la ilaha illallah. Jimá àtijọ́ mẹ́jọ, Ọlọ́run jẹ́ ó bá wa láyé. Tòní Ọlọ́run ọba ní bàdà fún wa, kọ́lọ́run má dàlú wa láyà. Ntí ba àárín àti ọ̀dà àárín àwa àtọlọ́run rú táàbí ní wàlìjánà, Ọlọ́run má jẹ́ adébẹ̀ láéláé. Wala la ilaha illallah. Wala kun fayakun. Wá sí wa tá à ń sin lè kéwú yọ wáyé tọ́ba tó di ní aago 4 lónìí inshallah. Kọ́lọ́run ọba ní ìbádà fún wa. Wala la ilaha illallah. Bákan náà, programu àwọn àti wúmù ni yọ wáyé ní Sunday ti ọ̀túnla. Ti àwọn wúmù ni yọ wáyé ní Sunday ti ọ̀túnla. So àwọn àlùfáà wa tí wọ́n wá bá sọ̀rọ̀ Ọlọ́run lórí, tí wọ́n wá bá yín sọ̀rọ̀ Ọlọ́run, ó ní àwọn àlùfáà wa Muhammadu Fati Ayinde. Kí gbogbo wa kẹ́ ẹ bá sọ fún gbogbo àwọn tí ọba kù yín, Ọlọ́run parí bá dà fún àwọn Rabbana taqabbal innaka anta samiul alim. Bákan náà, mọ́sálásí wa yìí, èyí tá a ṣe àṣẹ temporary ni o, dẹ́kìnì ń lọ. Wọ́n ti sọ iye irin tá a nídìí fún wa. Wọ́n ní a nídìí irin 10.5 tons. Ọ̀rọ̀ àìpé 2.5 ton ní 16 mm ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìkan 6.5 ton, ìkan 4.5 ton. Ọ̀rọ̀ àìpé 12 mm yẹn ní 6.5 ton, 10 mm bẹ̀ ní two ten, 6 mm bẹ̀ ní 6 ton, 10 mm bẹ̀ ní 2 ton. Gbogbo ẹ jẹ́ 10.5 ton. A sì ní di bag of cement tó jẹ́ bíi 400 bag la need. Granite ta need 150 tons òní ní granite yẹn la need. Sásàndí wa ta need 120 tons òní a need. Ó sì tún kù àwọn agi, ó kù àwọn agi, ó kù pátákó. Èyí tí a ṣe yìí, owó wa tá a pa òun làwọn elétò ní káfíńsì náà torí àríkójò ń bọ̀. Ìkọ́ má jẹ́ pé a máa sá káàkiri nígbà tí a bá fẹ́ ṣèbádà làbí ṣe lé temporary. Bí yóò ṣe wá ṣe é ṣe, ọ wà lọ́wọ́ èmi àti ẹ̀yin àti gbogbo àwọn tí Ọlọ́run ọba bá fi iṣẹ́ olóore rán. Kọ́lọ́n ka èmi àti ẹ̀yin máa ń tọ́lọ́run ó fi sí olóore rán. Account number wa, UBA Bank ni. Account number wa ó ní 2159790306. Account number wa ó ní 2159790306, UBA Bank, Al-Ittihad Central Mosque ní ọmọ lóko tí ọmọ wà lórí ẹ̀. Gbogbo ntọ́lọ́wọ́ bá bá fi ràn wá lọ́wọ́, ẹ̀jẹ̀ káwa náà ò fi dá sí i. Ọlọ́wọ́ bò wá láṣìírí o. Rabbana taqabbal innaka anta samiul alim. Rabbana afrigh alaina sabra wa thabbit aqdamana fansurna alal qawmil kafirin. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yuni waj'alna imama. Rabbana la tu'akhidhna in nasina aw akhtana wala tuhammilna kama hamaltahu ala alladhina min qablina. Rabbana la tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmil kafirin. Allahumma rabbana anzil alaina ma'idatan minas samai takunu lana indal hawali wal hahirin wa ayatan minka warzuqna wa anta khairur raziqin. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yuni waj'alna imama. Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilaykal masir. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim tasliman kaseera. Aqimi salat.